Ẹ̀yin èèyàn wa nílé tóko, ẹ káalẹ́. Attorney Gasikiya náà ni a tún wá bá yín lónìí. Lónìí alálejò, àlejò wa òun náà lẹ́ ń wò ní ẹ̀gbẹ́ wa yìí. Agbẹjọ́rò Attorney Grace Okori Eric, àwọn náà máa introduce ara wọn. Ká tó tiẹ̀ tó lọ síwájú, ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá.
Ẹ ṣé gan, Attorney Gasikiya. Ẹ kúlé ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ń wò wá. Bọ́n ṣe sọ, orúkọ mi ni Grace Okori Eric, Attorney Grace Okori Eric. Agbẹjọ́rò ni mí. At this point, ṣé mo lè sọ pé Yorùbá mi ò fi bẹ́ẹ̀, kò wá.
Sí problem, gbogbo bá ti sọ ma ẹ sọ ká.
Okay, so èyí tí mo lè sọ máa sọ, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. So basically, yeah, orúkọ mi nìyẹn. Mo dẹ̀ real estate law ní one of my main practice areas. Chicago, Illinois, mo ti ń practice. Mo dẹ̀ ti ń practice fún ó kọjá ọdún 10 sí tí mo ti ń practice real estate law and inú mi dùn láti wá sí ibí báyìí lénìí àti bá yín sọ̀rọ̀.
A dúpẹ́ fọlọ́run. Àlejò wa ni wọ́n ti introduce ara wọn gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Wọ́n láwọn ò bá Yorùbá àwọn tí èyìnbó bá ń wọnú ẹ̀, kẹ́ dákun kí ẹ bá wa gbà bẹ́ẹ̀. Lónìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní real estate náà ni ohun tí àwọn ń practice. Wọ́n dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ láti bí ọdún 10. Ẹni tí ó bá mọ̀nà ni ó yẹ ká tẹ̀lé. Wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí dáadáa. Iṣẹ́ tí èèyàn bá ti ń ṣe fọ́dún 10, àbí pé kò kú tún ṣe ọmọdé mọ́. Lónìí, a máa bá wa sọ̀rọ̀ nípa báwo la ṣe ń ra ilé nílùú Amẹ́ríkà. Ẹ má bínú. Gbogbo wa náà la ti mọ̀ pé bàbá dé Amẹ́ríkà, a ní nǹkan kan tá à ń pè ní American Dream. American Dream náà ni pé mo wá sí Amẹ́ríkà, màá nílé, màá ra mọ́tò, màá gbádùn. Ṣùgbọ́n òpin ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà náà ni ilé. Bí èèyàn bá ti ra ilé l'Amẹ́ríkà, wọ́n ní ó achieve American Dream. Nígbà tó wá já sí wípé gbogbo wa náà wíwá wa náà ni kí a achieve dream yẹn, wípé káwa náà rí pé a nílé ara wa lẹ́yìn tá a bá gbé ilé onílé nígbà tá a wá sí Amẹ́ríkà. Ẹ̀yẹn náà ni èròǹgbà ọ̀pọ̀lọpọ̀ wa. Lónìí, a ní ká gbé ọ̀rọ̀ immigration tí sẹ́gbẹ̀ẹ́ kí àlejò wa kí wọ́n lè bá wa sọ̀rọ̀ nípa báwo la ṣe ń ṣètò ilé rírà nílùú Amẹ́ríkà. Gbogbo àwọn ohun tó lè fẹ́ dàbí táwọn òyìnbó pè ní stress tí nínú pé à ń ra ilé, wọ́n bá wa yànnàná ẹ̀ lọ́kọ̀ọ̀kan, wọ́n ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ ilé rírà. Ẹ̀yin ò bá jẹ́ ohun tí a bá ara wa sọ pẹ̀lú àlejò wa lónìí. Question àkọ́kọ́ tá àkọ́kọ́ béèrè lọ́dọ̀ Attorney Grace náà ni wípé lẹ́ẹ̀kan tá sọ̀rọ̀, a sọ pé American Dream àkọ́kọ́ ibi tá a ti ń bẹ̀rẹ̀ náà ni ká wáwèé. Lẹ́yìn tá a bá wáwèé, a gba green card. Lẹ́yìn tá a bá gba green card, a dọmọ onílùú, a máa wá sọ̀rọ̀ pé à ń ra ilé. Ìbéèrè mi àkọ́kọ́ ni pé ṣé a tiẹ̀ dẹ̀ wá need láti ní green card náà àbí ká dọmọ onílùú ká tó sọ pé a ra ilé nílùú Amẹ́ríkà?
Okay. Ẹ ṣé gan fún ìbéèrè yẹn. So basically, the answer is it depends.
Okay.
Okay. The main thing tó ṣe pàtàkì láti ní green card àti ìwé ìgbélùú ni pé tá bá ń ra ilé ní US especially, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́ ló ní gbogbo owó tó máa kó sílẹ̀ kó máa fi ra ilé yẹn cash down. So a máa need láti lọ sí bank lọ yá owó tá máa fi ra ilé. Kí bank tó dẹ̀ yá èèyàn lówó láti ra ilé, wọ́n máa need láti mọ̀ pé okay, ẹni báyìí báyìí ó ní ìwé ìgbélùú, tá bá fẹ́ repossess ilé or like foreclose on the house or something like that, we know where to find you. I'm with that, you know why I see. So basically, if téèyàn bá ní ìwé ìgbélùú, ó yìí lè ra ilé, ṣùgbọ́n ó máa ní láti san gbogbo owó ilé yẹn cash down.
So téèyàn bá wá láti ìlú mi tí ò ń ṣe, tí ò ní ìwé ìgbélú USA, tó bá ní owó nínú bank, bí tí ilé bá jẹ́ 500,000, tó ní 500,000 cash down, ó lè ra ilé.
Okay. Tí ìdáhùn yín tó bá yé mi dáadáa, a need láti jẹ́ citizen àbí ká tiẹ̀ wá lá ní green card láti ra ilé. Ṣùgbọ́n tá a bá ń gbé bí tó dẹ̀ já sí wípé nínú èdè yín bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé a fẹ́ finance ilé ni. Tá a bá mọ finance ẹ̀, a need pé kí ìjọba rí wípé a wà nílùú o, a dẹ̀ ń gbèlú.
Exactly.
Ìbéèrè tí mo wá fi tẹ̀lé ni pé, àbí bó ṣe yé mi mọ́, tí mo bá wá wrong, ẹ correct mi, ni wípé èèyàn lè wà lápèjúwe, ó wà l'Amẹ́ríkà, kò tíì ní green card. Ṣùgbọ́n ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà à ń sọ̀rọ̀ immigration, àwọn immigrant la dẹ̀ ń bá sọ̀rọ̀. Ó ṣe é ṣe kó já sí wípé wọ́n ti fún ní ìwé iṣẹ́, ó ní social security tó fi ń ṣiṣẹ́. Wọ́n dẹ̀ ń renew ìwé iṣẹ́ yẹn fún, ó dẹ̀ wà níbí. Ṣé social security àti ìwé iṣẹ́ yẹn tó wà lọ́dọ̀ ẹ̀ yẹn, ó lè fi yáwó ní báǹkì láti wá sọ pé òun fẹ́ ra ilé?
Yes, ó lè ṣe yẹn. However, kò ń ṣe gbogbo àwọn bank ló máa ń fún yàn lówó based on that. So the good thing or nǹkan tó dá of the financial system in the US ni pé ó ní oríṣiríṣi bank, gbogbo wọn dẹ̀ ní oríṣiríṣi requirements. And even now, ó ní àwọn bank kan tó tiẹ̀ máa ń fún àwọn èèyàn tí wọ́n ní ìwé ìgbélú ní loan. But nǹkan tá a máa ń rí ni pé most of them, the interest rates máa ń wà a little higher, there are more conditions. Wọ́n fẹ́ kí ẹlòmíì kó co-sign personal guarantee àti nǹkan báyìí báyìí. So generally, the financing guidelines ní US ó pọ̀. So yes, ẹni tó ní social security, tó ní kíní, mo dẹ̀ ti ní bí client bí méjì mẹ́ta in that same situation tó ń ra ilé. So yeah, that's doable.
So ó túmọ̀ sí pé lẹ́yìn tẹ́ ń gbọ́ wa, kì í ṣe túláàsì ni pé ká wá níyàn ní ìwé náà kó tó ra ilé l'Amẹ́ríkà. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ká lè ṣàlàyé àárín yẹn dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà ni wípé minimum of pé kí èèyàn tiẹ̀ ní green card. Ṣùgbọ́n o, bẹ́ẹ̀ ni ẹ bá wà nílùú tó ní social security tó ń ṣiṣẹ́ tí wọ́n lè trace ẹ̀, ó ṣe é ṣe kó já sí pé gbogbo báǹkì kọ́ ló máa fún ní loan, but a ṣì rí àwọn báǹkì kọ̀ọ̀kan tí wọ́n máa fún ní loan. Ṣùgbọ́n níbi loan yẹn, bí kí wọ́n ya lówó ni, bóyá àwọn èèyàn ọlá pé àwọn wọ́n gbà yẹn láyè tó pọ̀, risk yẹn, àwọn náà mọ̀ pé risk yẹn ó high táwọn ń take. Nítorí pé risk yẹn high yẹn, bí risk bá ti high sí, lọ́pọ̀lọpọ̀ ìgbà ní interest ló máa high sí, láti rí pé, ah, risk làwọn ń take láti kó owó tó pọ̀ tó yìí lẹ̀ o. Nítorí náà, ohun táwọn náà ó gbà in return as interest, ìyẹn náà máa high. Ṣùgbọ́n kò ṣe é ṣe ní ká yọ ẹnu kúrò ńbẹ̀. Ó ṣe é ṣe àwọn condition bẹ́ẹ̀ náà ni ó ṣe é ṣe kó le díẹ̀. Àbí tẹ́ni yẹn bá, wọ́n lè ní kẹ́ni yẹn lọ wá ẹni tí ó ní ìwé tóun ti lẹ́sẹ̀ ńlẹ̀ nílùú wa kó wá jẹ́ co-signer láti fi ra ilé yẹn. Ṣé bí mo ṣe summarize yẹn ó dá bẹ́ẹ̀?
Yes, ó dáa.
Ìbéèrè kejì táwa bí yín ni pé nígbà tá a bá ti wá rí pé a ní ìwé àbí nǹkan, èèyàn lè ní ìwé, ó tún ní nǹkan tẹ́ ń pè ní credit. Pé ok, kí ni credit tẹ̀? So ẹ ṣàlàyé ohun tá à ń pè ní credit níwọ̀nba bó ṣe máa kẹ́ lè sọ fún wa pé ok o, average of credit báyìí ni ó ṣe ra lé.
Okay. So ó yàtọ̀, bá ṣe ṣe ní Nàìjíríà and bá ṣe ṣe níbí báyìí. Credit is basically that wọ́n fẹ́ rí pé okay, ẹni báyìí ó ti yá owó, ó dẹ̀ ti san padà. So òun là ń pè ní credit history. Wọ́n fẹ́ rí history of how or bí èèyàn ṣe yá owó. Like for example, tó bá ra mọ́tò, okay, ó ra mọ́tò, a ṣe financing, wọ́n ní kó máa san 200 every month fún ọdún 5. A dẹ̀ wò pé okay, for the last ọdún 5, ó sanwó yẹn on time, ó sanwó yẹn full payment. Téèyàn bá ṣe irú nǹkan báyìí bí mọ́tò, credit card, anything tí a bá ní tó máa ń pè ní financing, tó máa finance, Which means wọ́n yá èèyàn lówó láti ra. When you do this over a long period of time, so wà ó ti show pé ó wà responsible. The more téèyàn bá ń sanwó yẹn on time, sanwó yẹn in full, tọ́jọ́ bá ń lọ, your credit history is going up. So number yẹn, credits, wọ́n dẹ̀ ó ní ranking, like from, I think it's about, like there's 400 to like 800 credit score. The good one, you want to be in the 800 credit score. Ìyẹn là ń pè ní perfect, like the best credits. Àti ra lé though, àwọn èèyàn bí téèyàn bá ti wà ní bí 600 yẹn, generally wàá rí àwọn lenders tó máa yá ẹ lówó tó máa fi ra lé. However, just like I said, mo ti rí àwọn clients tó ní 500 credits. Wọ́n ní 500 credits, but wọ́n lówó púpọ̀ nínú bank, so wọ́n fi down payment púpọ̀ lẹ̀, or wọ́n ní co-sign or things like that. Bank yìí máa yá wọn lówó. Maybe interest rate might be a little higher, or maybe wọ́n á ní pé kán fowó míì sílẹ̀ or something like that. Or maybe tó bá ní that bad credit score, maybe wọ́n ní qualify fún àwọn down payment assistance program or something like that. But generally, téèyàn bá ti ní credit bí from like the 500, high 500s, o máa rẹ́ni tó máa yá ẹ lówó. The good part is to stay in from mid 600, bí six, 650, 620, tó bá ti ń lọ sókè bẹ́ẹ̀, wà á rí credit. And then of course, téèyàn bá ti wà ní the eight something category, that means ó wà pa. So almost anybody ló máa fẹ́ yá ẹ lówó, and the interest rate máa wà very competitive.
Okay. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe nísìn náà ni wípé bá bá fẹ́ ra lé, ìjọba tó fẹ́ kówó lẹ̀ àbí báǹkì tó fẹ́ kówó lẹ̀, wọ́n ní láti rí nǹkan kan kí wọ́n tó kówó lẹ̀. Níbi tá a ti wá ọ̀pọ̀lọpọ̀ ìgbà, bóyá tá a bá la fẹ́ lọ yáwó lọ́dọ̀ báǹkì, wọ́n ní di guarantee tá a gbé lẹ̀, ẹlòmíì lè gbé lẹ̀ lẹ̀, ó lè gbé gold lẹ̀, gbogbo irú àwọn nǹkan báyẹn bá ṣe ń sábà yáwó níbi tá a ti wá nìyẹn. Ṣùgbọ́n níbí yìí, àwọn máa wò pé nígbà tí èèyàn bá ti bẹ̀rẹ̀ tó tiẹ̀ ti ní ìwé rárá ni wọ́n ti máa fi credit card fi lọ. Wá gba credit card, wà á lọ ná, wọ́n máa wá wò ẹ́, báwo lo ṣe ń ná sí, báwo lo ṣe ń sanwó ẹ̀ sí. Ṣé táwọn bá yẹ ẹ ní 2,000, táwọn fi 2,000 sí, báwo lo ṣe ná? Nígbà tó ná, ṣé òun dáwó àwọn padà láago lóṣooṣù? Àwọn lè sọ pé $25 la fẹ́ kó máa dá padà lórí 200 yẹn, lórí 2,000 tá yẹ ẹ o. Ìwọ dẹ̀ ń dá $50 padà, o dẹ̀ jẹ́ kó miss. Báwọn bá ti rí bẹ́ẹ̀ yẹn, wọ́n máa máa increase credit score ẹ. Nígbà tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú 500, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ di 520, 530 títí ó máa fi lọ sókè. So history yẹn làwọn tó fẹ́ yá èèyàn ní ilé, tó fẹ́ yá èèyàn lówó láti fi ra ilé, ni wọ́n máa wò. Wọ́n mọ̀ ẹ́ rí, wọ́n dẹ̀ fẹ́ kó owó wọn lẹ̀ láti kó lé ẹ lọ́wọ́. Tí wọ́n bá rí pé credit score ó da, eléyìí ti jẹ gbèsè dáadáa, ó mọ gbèsè jẹ, yóò yá, yóò dá padà. Wọ́n tún yá ní míì. So interest ẹ máa low. Because wọ́n ti mọ̀ pé ẹni táwọn yá lówó ni, ó ti wà nínú àṣà ẹ̀ pé táwọn bá ti yá, kó máa dá padà. Ẹ̀hẹn. Àwọn náà interest táwọn náà máa fi yá kò ní pọ̀ jù, torí wọ́n mọ̀ pé risk yẹn kò pọ̀, ó máa dáwó àwọn padà náà ni. Ṣùgbọ́n ẹni tí wọ́n mọ̀ pé crook léleyìí, so tó bá gba owó àwọn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ history àwọn náà. Tí wọ́n bá tiẹ̀ wá yá láti consider interest ẹ̀, wọ́n máa double ẹ̀. Àbí wọ́n máa rí wípé owó tó wà nínú account, owó tó ń náà tí ẹ̀kọ́ fẹ́ fi dá mi síwájú náà kó tó tẹ̀lẹ̀ tútù, owó yẹn ó nípa dáadáa, ó dá. Òun náà tí ẹ ti gbìyànjú, tó bá ṣe já sí wípé record ẹ̀ ò fi bẹ́ẹ̀ dá lọ́dọ̀ wa. Ọ̀rẹ́ méjì la fi ná. Àkọ́kọ́ ńbẹ̀ ni wípé down payment tó ń náà kó lẹ̀ tí ó fi yáwó, a rí pé owó tó pọ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni wípé interest tá ní kó san lórí owó tó fẹ́ yá ni, interest yẹn máa high láti wípé ká tó gbé ilé lé lọ́wọ́. Kí wá láǹfààní pé à ń ra ilé tí níbi pé à ń ra ilé àbí à ń rent? Kí láǹfààní tó wà níbi pé à ń ra ilé?
Oh, wow. So, I mean, téèyàn bá ra ilé, so, I mean, basically, real estate, which is ilé rírà, is gbogbo àwọn tó lówó ní America, gbogbo àwọn tó ń build wealth, tá à ń gbọ́ pé investment, property investment, àti ra ilé, àti ra ilẹ̀, àti ra land, àti property, it is still the number one way téèyàn fi ń pa owó.
So bá ṣe ń ṣiṣẹ́ yẹn, à ń kówó sínú bank, à ń kówó sínú bank, but real estate is a way táwọn èèyàn lè, tó bá ra ilé ńsìn, like a lè ra ilé lénìí. Tó bá ra ilé lónìí is ó máa worth bí 200. Ká tó dé one year, ilé yẹn ti tó 250. Ká tó dé another year, ilé yẹn ti, owó ẹ̀ ti ń pọ̀ sí. So that at the end of the day, tá bá tà, wà á yìí kó 200 yẹn tó san pẹ̀lú gain. So basically, téèyàn bá ti nílé, it's almost like òun kówó sínú ilẹ̀ fúnra ẹ̀. Is like a savings account for yourself, as opposed to téèyàn bá rent ilé. Tó bá rent ilé, kò ń ṣe ilé ẹ̀, kò sí lórúkọ ẹ̀. So gbogbo owó yẹn tó ń san fún ilé yẹn, òun kó sápò landlord yẹn. So basically, 'cause ilé ó máa appreciate. Kò ń ṣe bí mọ́tò ń sìn, tí bá ra mọ́tò lénìí 20,000, tó bá di ọdún 5, mọ́tò 20,000 máa di 10,000, ó máa di 5,000. But with ilé, ilé máa appreciate. So tá bá ra ilé 20,000 lénìí, bí 5 years, 20,000 ti di 50,000, ó máa appreciate, even though pé à ń sanwó sí. And then the good thing is, gbogbo owó yẹn tá à ń san fún ilé, like I said, ó dàbí savings. So at the end of the day, tó bá jẹ́ pé bank yá ẹ ní 200, ó wá sanwó, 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 ó pé bí, I mean, 30 years la máa ń ṣe normally níbí báyìí. So èèyàn san gbogbo 200 yẹn. That means pé tó bá ta ilé yẹn lénìí, àbí lónìí, lénìí, the whole amount is your own. So basically, gbogbo 200 yẹn tó san fún bank, ó máa padà wá sí ẹ. As opposed to téèyàn bá rent ilé, gbogbo owó yẹn tó ń san, it's just, ó dàbí pé afẹ́fẹ́ ń gbé lọ.
Bẹ́ẹ̀ni.
And then one more thing too is that in the US too, àwọn tó ní ilé, tó bá nílé, wọ́n máa ń gba tax deductions. So tó bá file tax, ìgbà míì owó tó fi túlé ṣe, owó tó fi ra nǹkan sílé, owó tó fi fi sínú ilé and things, o lè gbà padà nínú taxes.
Lọ́wọ́ ìjọba.
Lọ́wọ́ ìjọba. So which means, téèyàn bá file tax, wà á kọ́kọ́ yọ owó yẹn ná kó tó san, ó máa reduce iye tax téèyàn máa san, or even sometimes give you a refund and a discount there. So, yeah.
Ok. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé, ká ra lé, ó ṣe wá láǹfààní ju pé ká wá là ń rent lọ, nítorí wípé tá bá ra lé, ilé tá ra ní, àwa la ní. Bó bá tiẹ̀ jẹ́ á ti wípé báǹkì kan ló yá wa lówó, but àwa la ní, èrè orúkọ wa ló wà. Gbogbo owó tá bá ń kó síbẹ̀ ni, bí n pa ń dájọ́ ni, ìkan ń bẹ. Ìkejì ń bẹ ni wípé gbogbo ìgbà tí a bá ti ń sanwó fún àwọn báǹkì, owó tiwa ló ń lékún ni. À ń dáwó padà fún báǹkì díẹ̀díẹ̀. Àwa dẹ̀ fi ní owó ń bẹ, a ní saving. Owó yẹn tí ilé yẹn lọ́pọ̀lọpọ̀ ìgbà, owó ilé tètè máa ń lọ sókè ni. Lóòótọ́ a máa rí àwọn situation tó owó ilé lè wá sílẹ̀.
Yeah.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí èèyàn bá ra lé, owó ilé tó bá tún ti dọ́là, owó ilé yẹn ó tún wọ́n sí. Báwa náà bá tiẹ̀ tó ta, á tún jèrè ń bẹ. So àǹfààní méjì là ń jẹ níbi pé ká ra lé, à ń save owó, a dẹ̀ tún dọ́gbọ́n ṣe òwò indirectly. So, okay.
Àti ti taxes náà.
Àti ti taxes náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé fún wa. Now, nígbà tá a bá sọ pé à ń ra lé nísìnyí, agbẹjọ́rò lẹ́yìn, kí lagbẹjọ́rò ní ṣe pẹ̀lú pé à ń ra lé? Kí láǹfààní tó wà níbi wípé kí a ní agbẹjọ́rò níbi pé a fẹ́ ra lé?
Okay. I mean, àti ní agbẹjọ́rò in the process, ó ṣe pàtàkì gan because bá ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò pé ilé rírà, the process is very complicated, it's very hard. And so my job as the attorney, okay, máa sọ
Ẹ sọ lóyìnbó náà.
So my job as the attorney is really to come in and make the process easy. So basically, téèyàn bá fẹ́ ra ilé, wà á lọ bá bank, okay, bank o, yá mi lówó, yá mi lówó báyìí báyìí kí n fi ra ilé. Then, of course, a ti máa wá real estate person tó máa, àwọn realtors, àwọn ló máa gbé ẹ kiri lọ wo ilé. Okay, mo like ilé eléyìí, mo like ilé. And then tó bá wá decide pé mo fẹ́ ilé yìí, wà á wá fi kọ nǹkan tó ń pè ní contract fún ẹni tó ń ta ilé. When the contract is accepted, ìgbà yẹn, that's when my work begins. So my job as the attorney is basically to just handle the process for you so that, or at least this is for my clients anyway, my thing is, mo sọ fún wọn pé iṣẹ́ mi ni, màá take care contract, màá take care all the communications that needs to be had. Ìwọ lọ focus on the lender, on the bank.
Because àwọn bank during the process, wọ́n máa béèrè oríṣiríṣi nǹkan lọ́wọ́ ẹ̀. Wọ́n máa ní kó fún wọn ní ìwé iṣẹ́, ìwé statements, bank statements, all of that. So there'd be so much that you'll be doing on that end with the lender. And the attorney's job is basically just to, èmi ni màá bá agbẹjọ́rò ti other side, ti seller, ẹni tó ń talé, èmi máa bá wọn sọ̀rọ̀. Tó bá ní, èmi máa wo contract, that's number one, review the contract to make sure that everything there is normal, is customary, and then your rights as the buyer is protected as well. And then and nínú contract, ó ní àwọn nǹkan tó yẹ ká ṣe at certain points. So one of our jobs is to make sure that, okay, these things, these timelines are met. Tá bá dẹ̀ ṣe gbogbo eléyìí tán, ká dé the end table tó jẹ́ closing table, ibi tí a máa sign gbogbo documents, èmi ni máa wo gbogbo documents yẹn. Iṣẹ́ mi ni èmi ni máa review gbogbo numbers yẹn, make sure pé, okay, owó tẹ́ yẹ kó gbà o is there, ó pé, ó correct, because ìgbà míì, àwọn seller wọn á fi number wọn síbẹ̀, like the tax credit tó yẹ kó sọ fún ẹ, and they'll put like a number there, and I'll double check it, like, wait, and ó ti ṣẹlẹ̀ so many times with my clients where wọ́n máa fi number sí, màá ní ó ti o, kò yẹ kó rí báyìí báyìí, kò, 5,000 ló yẹ kó jẹ́, kò ń ṣe 1,000. But tó bá yẹ pé o ò ní agbẹjọ́rò, o ò ní mọ̀ pé number yẹn kò right, kò correct. Another thing too tí agbẹjọ́rò ṣe pàtàkì in the process too is, ó ní nǹkan tá a máa ń pè title.
Bẹ́ẹ̀.
Title, yeah, title commitment. So the title is something that shows you all of the liens on the property, like gbèsè, gbogbo gbèsè tó wà lára ilé yẹn. And so my job too as the attorney is to make sure pé gbogbo gbèsè yẹn tó wà lára ilé yẹn tí ẹni tó ń ta ilé yẹn ní, everything is taken care of, is deleted, is, tó bá yẹ pé a máa lọ sí court, tá a máa lọ file nǹkan to, like a motion to set aside, whatever is done, all of those things are clear so that tí wọ́n bá ra ilé, you are taking a clean title, which means kò sí gbèsè àjẹ, owó omi, kò sí owó tax tí seller jẹ, kò sí lien kan tó wà. And that's the problem, because most of the times táwọn èèyàn bá ra ilé tán ní agbẹjọ́rò tó máa review all these things, tó máa wò bóyá ilé yẹn ní violations, which means, ṣe mọ̀ ibi báyìí, àwọn city wọ́n máa ń fine ilé, tó máa ń ṣe nǹkan bá. So we just, those kind of things, tí èèyàn bá ní agbẹjọ́rò, ó lè ra ilé o, but ilé ẹ máa ní gbogbo gbèsè on top of it. Not only the fact that you're not getting the right credits and everything, but then you ra ilé tó ní gbogbo all these issues, and then now it becomes like a nightmare, essentially.
Gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣàlàyé fún wa, ó dàbí wípé ọ̀rọ̀ pé à ń ra ilé láì lágbẹjọ́rò wàhálà ni.
Yes.
Èèyàn ò gbọdọ̀ sọ pé òun fẹ́ dọlọ́lá, òun fẹ́ kó ọrọ̀ jọ. Débi pé ó tí wá ń kó ọrọ̀ jọ ni kó tó wá lọ ra wàhálà kún wàhálà. Nígbà tó fẹ́ ra ilé, ẹni tó kó kúrò ńbẹ̀, ó ti jẹ àwọn gbèsè kan. Bóyá ìjọba ti fine ẹ̀, àbí ó tiẹ̀ ti lọ yá àwọn owó kan lórí ilé yẹn, àbí bóyá àwọn nǹkan kan ti wà nínú ilé yẹn, ó kàn fẹ́ yọ kúrò ńbẹ̀ kó ti sí ẹnìkan lọ́rùn ni. So gbogbo àwọn kiní yìí ti sá pamọ́ síbẹ̀ yẹn, èèyàn wá lọ ra ilé yẹn, yóò wá kó rẹ̀ sí wàhálà. Wọ́n ní ó jẹ gbèsè báyìí. Níjọ́ bóun bá ti sign tó ti, tílé ti di tiẹ̀, gbogbo ohun tí èèyàn bá bá ń bẹ̀, ó di gbèsè òun nìyẹn. So èèyàn wá lọ gbé owó ẹ̀ sí rẹ̀ lágbádá, yóò wá lérò pé òun ra ilé ni, kò mọ̀ pé gbèsè ni òun rà. Bó bá dẹ̀ ti rà á ní tó ti sign contract, kò tó tún ṣe padà sẹ́yìn mọ́. Ìyẹn ló fà á. Ẹni tí ó bá mọ ikọ́ rú là ń jẹ́ kó jẹ, là ń fi àgbọ́n lẹ̀ fún. So ẹni tó bá mọ̀ ń pa nǹkan là á ní kó ṣe. Òròjú pé mo ti ní broker, mo ti ní gbá, mo ti láwo, èèyàn wá fi lọ́ọ̀yà lẹ̀. Èèyàn wá ní, àwọn tí bá mi wò ó, yóò wá lọ kó ra ẹ̀ sí gbèsè. Ìyẹn ló fà á ló ṣe já sí wípé ó ṣe pàtàkì pé kí a ní agbẹjọ́rò tí a bá ra ilé. Agbẹjọ́rò tí wọ́n wá bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bá ti sọ níbẹ̀rẹ̀, wọ́n ti wà lẹ́nu iṣẹ́ yìí láti bí ọdún 10 ó lé tí wọ́n ti ń ṣe, ẹni tó mọ̀ ń pa ẹ̀ ni. Bá tó dẹ̀ já sí pé dream gbogbo wa náà ni kí a nílé ní Amẹ́ríkà. Wọ́n fi contact number wọn lẹ̀.
A fi nọ́mbà wọn lẹ̀ sí ojú òpó yìí. Ẹni tó bá ní láti tó lérò láti ra ilé tó níyẹn nínú budget, ẹ bá wọn sọ̀rọ̀ kí wọ́n guide yín through, kí wọ́n lè ṣàlàyé fún yín pé ohun tó yẹ ká ṣe ni, ohun tá a gbọdọ̀ ṣe ni o, ká má ra gbèsè o. Bẹ́ẹ̀ ni, gbogbo ìmọ̀ràn tí wọ́n bá lè gbà wá níbi pé à ń ra ilé, wọ́n work wa through, tí ó sì já sí wípé inú tiwa náà ó dùn, àwa náà á rí ilé ayọ̀, ilé àlàáfíà tí a gbé pẹ̀lú àwọn ẹbí wa. Ǹjẹ́ ẹ tún ní gbólóhùn tí ẹ fẹ́ bá àwọn ará ilé sọ?
Not really, but nǹkan tẹ́ sọ yẹn mo ṣe fẹ́ add kan sí, to just the importance of ìdí tí agbẹjọ́rò ti ṣe Pàtàkì, ẹ ṣé gan.
ṣe pàtàkì.
Is that okay? Gbogbo, even gbogbo àwọn tó wà nínú process yẹn, the realtor, the broker, the bank, gbogbo wọn ló ń gba commission tó bá ti ta ilé. Agbẹjọ́rò is like the one person a gba commission, wọn ò san commission fún wa. So iṣẹ́ mi ni kí n sọ fún ẹ pé, okay, this is a good deal o, this is a bad deal. Mi ní any interest in that whole dynamic. So basically, the lawyer is a one person actually that is the main person that is protecting your interests. If you don't have a lawyer, everybody else tó wà níbẹ̀ yẹn, everybody's gaining from, gbogbo wọn ló fẹ́ kó ra
Èrè táwọn fẹ́ jẹ ni wọ́n ń lé, ṣáà ti wá rà, wá rà, wá rà ní wàhálà tí wọ́n.
tó bá Tiẹ̀ jẹ́ pé wàhálà wọn bẹ̀, ṣáàrà ṣáàrà wọn máa, but as for me as a lawyer, kò sí èrè inú ẹ̀ fún mi, because flat fee, well, ní Illinois anyway, flat fee la máa ń gbà. So, but my job is to advise you objectively pé, okay, this is what you're walking into. So you make the best decision.
Ẹ̀gbọ́n ti sọ nísìn, bàbá láàrí broker àbí realtor tí à ń bá ṣiṣẹ́. Èyí tó yẹ ká mọ̀ lákọ̀ọ́kọ́ ni wípé tó bá ti ta ilé fún wa, ó ti ní percentage tó fẹ́ gbà lórí ilé táwa rà ni. Èyí tó sì jẹ́ interest tiẹ̀ náà ní káwa ra ilé yẹn kóun lè gba owó tiẹ̀. So business ló dá wa pọ̀, kò kí ń ṣọ̀rẹ́ wa. But ẹni tá bá hire bí lawyer, òun lágbẹjọ́rò wa. Ẹ̀hẹn. Ṣèyí tó dáa jù náà ni fún lawyer náà ni ohun tí lawyer fẹ́ gbà lọ́wọ́ wa. Iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí o, 500 ni màá gbà lórí ẹ̀ o. Ó dẹ̀ mọ̀ gba owó ẹ̀, ó dẹ̀ mọ̀ make sure pé, ah, ẹni yìí, mo rí wípé gbogbo àwọn tó yíká ẹ̀ yìí, wọn à ṣàbòsí ẹ̀. Ẹ̀rí. But gbogbo àwọn tó kù àti báǹkì, báǹkì fẹ́ jèrè ni. Realtor, òun náà fẹ́ jèrè ni. Gbogbo wọn fẹ́ jèrè ni. Ìyẹn ló fà ló ṣe pàtàkì ká tún wá ẹni tí ó tún bá wa mójútó wọn, tó jẹ́ agbẹjọ́rò, tí ó mọ̀ pé, ah, lágbájá báyìí, interest wa ló ń fẹ́, ohun tí ó pay wa ni èyí tí ó fi ń lọ̀ wá, kì í ṣe pé bóyá ó ń tì wá sí ohun tó wá jẹ́ aburú lọ́la, tó bá dọ̀la, tá a mọ̀ wá blame ara wa pé kí ni mo wá lọ kóra mi sí yìí àbí bákan. So kò bá jẹ́ níwọ̀nba ṣókí létò tí a mú wá fún ra wa lẹ́ẹ̀kan sí. A dúpẹ́ lọ́wọ́ Attorney Grace Okori Eric tí wọ́n wá lónìí láti wá bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilé rírà nílùú Amẹ́ríkà. So, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé lóko, so phone number wọn, òun lẹ́ ń rí lójú òpó ni, kí ẹ bá wa kàn sí wọn tí ẹ bá need láti ra ilé. Ẹ má wá gbàgbé gẹ́gẹ́ bá ti máa ń sọ fún wa lójoojúmọ́ wípé ẹ dákun, ẹ bá wa share program yìí, ẹ bá wa like ẹ, kẹ́yìn náà dẹ̀ subscribe sí program wa, ẹ tẹ subscribe button, kẹ́ darapọ̀ mọ́ wa kí gbogbo àlá wa tí a gbé wá, ìrònú pé a ṣe báyìí, a ṣe báyìí ní Amẹ́ríkà, Ọlọ́run jẹ́ kí ó lè kó jẹ́ ìmúṣẹ, kó jẹ́ ìmúdópin. A ní rí ju báyìí lọ ní orí ètò wa lónìí o. Ó tún di lábọ̀ nìyẹn.